Nìkan fún mi pé tí terrorism bá last in a country fún 48 hours, ẹ lọ check ẹ, ìjọba mọ̀ nípa ẹ̀.
24 hours kìíní ló sọ ẹ̀hún Abacha.
God bless you. So definitely, ṣẹ́ni gbogbo nǹkan tí Ìgbòho bá tẹ́rí sọ máa pa òun ṣèpè.
Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ fọ́nrán ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí. Wọ́n ní tí bàbá wa Ìgbòho, Chief Olóyè Ìgbòho, tí wọ́n bá tẹ́rí sí security, pé wọ́n máa pọ̀ ta wọn. Ẹ gbọ́, ṣé kí bàbá Olóyè Sunday Igboho kán máa dá sí security ilẹ̀ Yorùbá ni, àbí kán continue? Àwọn wo gangan ló fẹ́ support Chief Olóyè Sunday Igboho láti kan jọ ja ìjà yìí lájàyè, kán máa dá wọn dá nǹkan tó wà nílẹ̀ yìí? Ó yẹ káwọn ìjọba wa náà ṣiṣẹ́ nínú ẹ̀. Ó yẹ káwọn olórí wa, àwọn alágbára wa náà, táwọn náà ti jágbára nílẹ̀ Yorùbá, káwọn náà ti support Chief Olóyè Sunday Igboho. Ẹ wò, ẹ wá lọ gbọ́ fọ́nrán fọ́nrán ọ̀rọ̀ tí àwọn brother wa sọ àti mummy Yorùbá wù, ká wá lọ gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀ tí wọ́n sọ.
Ìgbòho, tá a bá ní pé Ìgbòho kò ṣe nǹkan tí Ìgbòho nìkan lè dá ṣe, ọwọ́ bàjẹ́. Èèyàn kan sọ pé tẹ́rí sọ máa pa òun ṣèpè.
Ah.
Òun fúnra ẹ̀ gan mọ̀ kò ní.
Bọ́lá já sí báyìí. Ẹ à ń gbọ́ yín, à ń gbọ́. Ẹ jẹ́ ń fẹ̀yìntì kí n máa gbọ́ yín. Tí Ìgbòho bá tẹ́rí sí security rẹ̀, ìbá wọ́n máa pọ̀ táì. À ń gbọ́ yín.
Ṣáyìn mọ̀ pé politics ló ń play pẹ̀lú wa ni. Politics ló ń play. Wọ́n bá tẹ́rí sí wọn á pa.
Ẹ̀yin èèyàn ṣe wà ń comment section.
Òun fúnra ẹ̀ mọ̀. I'm telling you. See, ibi tí Nàìjíríà dé yìí nísìnyí, kò kí ń ṣe ọ̀rọ̀ èèyàn kan. Ìgbòho cannot be, kò lè wà ní everywhere nílẹ̀ Yorùbá at the same time. Tẹ́ ẹ̀ ń fún Ìgbòho, àwọn kan wà tó jẹ́ pé lára ọmọọṣẹ́ Ìgbòho tó máa tún betray Ìgbòho fúnra ara wọn. So bàbá sọ pé yes, Ìgbòho, we know him to be a warrior. Yes, Ààrẹ Ọ̀nà, he is powerful enough, but can he be everywhere? He's not God. Kò ń ṣọlọ́run. They will kill him. I'm telling you. Ṣé mo pé tógun máa ń ṣẹlẹ̀ nílùú, àwọn kan wà tó ń jẹ nídìí ìbàjẹ́ yẹn, tó ń supply weapon, tó ń make owó millions. Do you think big men are not making money in these things that is happening in our Yoruba land?
Ẹ jẹ́ ń panu dé. À ń gbọ́ yín sá o, mo kàn lanú lẹ̀ ni, à ń gbọ́ yín o.
I'm telling you. So àwọn èèyàn tó wà ló rich men, wọ́n ń jẹ nídìí ìbàjẹ́ yìí. I'm telling you, Ìgbòho fúnra rẹ̀, tó bá gbé fún gan, ó máa caution ara rẹ̀ pé, "Ah, this people want to set me up," because àwọn lead, àwọn Yorùbá míì gan tó jẹ́ pé the rich people in Yorùbá land, they are not ready for this thing that I agitate for. I'm telling you, ṣẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà, àwa fúnra wa báyìí náà la máa fight fún. We cannot just put Ìgbòho in the war front pé ó yá, Ìgbòho, àyàn ẹ̀ as one leader. No, àwa tá a yàn náà la máa tún bì tiẹ̀. I'm telling you, ṣẹ́rí ìlú Nàìjíríà tá a wà yìí, kọ́ ló ń ṣàánú wa ni. That's why I said ọ̀dọ̀ religion ti kọ́kọ́ bà ayé wa jẹ́ ná. Ibi tó máa gbà wọlé nìyẹn. Pastors will go to church and be preaching, "Don't fight, don't do this." Àwọn kìnìún náà máa sọ tí, "Don't do this." Kí lẹ wá fẹ́? Báà la ṣe wá fẹ́ gba freedom tá à ń fight, tá à ń sọ̀rọ̀ yìí, nígbà táwọn leader wa ti sọ fún wa pé, "No, ẹ má ṣe, ẹ má ṣe," tó dẹ̀ jẹ́ pé àwọn ń gbowó fún pocket ara wọn ni. Ṣe rí ibi táwa Nàìjíríà, tí Nàìjíríà dé, Ọlọ́run nìkan. I'm telling you, Ọlọ́run nìkan ló lè ṣe ló lè ló lè.
Bàbá wa, Bàbá wa, èmi fẹ́ ẹ jẹ́ ìjọba ní question lẹ́gbẹ̀ẹ́ bàbá wa yìí, ẹ bá wa béèrè ní comment section. Ẹ kémi náà béèrè lọ́wọ́ yín sà. Ṣé kán wá gbé fún Sẹ́ríkì Fúlàní tó ní kán gbé fáwọn ni?
Okay, ma. Ẹ
Àbí ẹni Ọlọ́run Ẹ
Ìlọrin nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ Ìlọrin ló máa ṣẹlẹ̀ nìyẹn. Ṣebí nǹkan tó fẹ́ nìyẹn.
Ẹ ṣé Ọlọ́run nìkan, ẹni pé Ọlọ́run nìkan ló lè ṣe pé tọ́ta gbòó bá tẹ́rí sí wọn á pa. Ẹ ṣé Ọlọ́run wa, Ọlọ́run ṣé ẹ ní sùúrù náà.
No.
Okay, what is the solution? Báwo la ṣe fẹ́ save nílẹ̀ Yorùbá? Kí ni solution?
Solution mi ni pé, my own opinion is, gbogbo wa a lè dá Ìgbòho nìkan dá. Ìgbòho is just, ó dàbí Ìgbòho is just one out of 10 million of 20 million Yorùbá people.
We have over 80 million.
Over 80 of Yorùbá. So why tó jẹ́ pé Ìgbòho nìkan la ń pariwo?
So kí ni àwọn ẹ fún wa ní way forward, kí la tún lè ṣe?
Àwa fúnra wa náà la máa gbé ilẹ̀ yìí. You once we are ready, tá a bá ti la ready, nǹkan tá a kàn nídìí ni pé kéèyàn kọ́kàn darí pé yá, tá a bá ti ready pé àní bìtì ẹni yìí, ó ti tán.
Ẹ Ìgbòho darí náà ni. Ìgbòho cannot be in Ọ̀yọ́, be in Abẹ́òkúta, be in Ogun State, be in Lagos àti
Ẹ ṣáà wá ní bìtì ẹ̀. Are we ready?
So ẹni tí èèyàn kan bá ti jáde tá à ní betray, if tó bá yẹ pé Yorùbá lè betray Ìgbòho, ta ni wọn wá ní lè betray?
Ṣé wọn ò ní betray ẹ̀? Ẹ ó kí la fẹ́ ṣe báyìí?
Ah, ẹ̀yin náà là ń bèèrè pé tó kí la máa wá ṣe.
Ah, ah, Ẹ wo, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, my own point is, ṣe rí.
Àbí ká pa àwọn OPC sà?
Ẹ wo, ṣe rí kẹ́ pọ́ OPC, kẹ́ pọ́ OPC, ẹ kò lè dé anywhere, I'm telling you.
Ẹ kí wọ́n ní ká ṣe? Ẹ fún wa àwọn èèyàn ní comment section ṣe everybody ń bè pé kí ni way forward, sir? Ẹ advice wa, sir. Kí ni ká ṣe, sir? Ẹ Ọlọ́run ní Ọlọ́run ò ní dìde wá gbèjà wa, so kí ni ká ṣe? Kí ni way forward, sir?
Kò ní dìde o. Ẹ way forward náà ni gbogbo àná la máa dìde lẹ́ẹ̀kan náà. We cannot just leave Igboho there alone.
How do we stand up at once? Èèyàn kan ṣáà ló máa lead.
Yes.
Ṣùgbọ́n Ìgbòho ń lead lọ́wọ́ yìí nísìnyí, káwọn èèyàn tẹ̀lé.
Ẹ mọ̀ pé ẹ jẹ́ burst brain yín. Ṣé mọ̀ pé
Ẹ má burst brain mi, ẹjọ́ tó yọ Ọlọ́run, mo sì ní ìdí ẹ̀.
Ṣé mọ̀ pé sometimes years back, ó ní newspaper ọjà Vanguard ọ̀rẹ́ wa ló gbé. Tinubu said, "I don't believe in one Nigeria." But ṣé bàbá sọ̀rọ̀ mọ́? We need, kò ń ṣọ̀dọ̀ gbòòrò tí máa bẹ̀rẹ̀, we need big politicians.
We need big politicians.
We need big people that can speak, not from Igboho. Tí Igboho bá ready lẹ́nu ó yá, but àwọn politicians ló máa bẹ̀rẹ̀ pé ó yá. If our leaders tó jẹ́ pé Yorùbá politicians tó bá sọ pé ó ti yá, ó ti yá, Ìgbòho máa dìde. But tó bá ready, àwọn ló máa padà tún gbé Ìgbòho pé ìwọ fẹ́ ibi táwa ti ń jẹ. Tó bá ti ready, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe.
Ẹ mọ̀ pé ibẹ̀ ni wọ́n ti ń jẹ, so ṣáwọn yẹn máa wá ráyè tiwa?
So tí Ìgbòho bá dìde bó ṣe wà, àwọn náà ló máa gbé pé ìwọ ló fẹ́ dìbì jẹ wa. Àwọn náà ni ó níyàn nu wọn tó jẹ́ pé tó bá ti ló ti yá.
Ó dà, bóyá.
Ẹni sùúrù mà, ẹ imagine pé Tinubu kò wọlé first election wa tá a ṣe yẹn, first election, first time ẹ̀.
Ìyá wa mo sún, bóyá kẹ bá wa dá sí. People are saying tí a bá ti tẹ́ bá pé kẹ fún wa solution, kẹ fún wa solution, àdẹ bóyá bí ẹ bá lè bá fún wa solution sir.
Mi náà ni pé my solution is àwọn politicians tó wà nídìí ìbàjẹ́ náà ló máa ló ti yá.
Ẹ bẹ̀tẹ̀ àwọn already àti sọ pé ó ti yá, so
Ẹ jẹ́, ṣé mo lè come in?
No, ìyá mo tún kẹ́ kọ́ mi.
Thank you. Ẹ nǹkan tí.
Jẹ́ kéèyàn mi sọ̀rọ̀.
Okay.
Jẹ́ kéèyàn mi sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, kò sí problem. I'm mute.
Ìyá wa mo sún, ìyá wa mo sún, èyí kan nọ́mbà ìyá mo sún ló kàn, èyí kan nọ́mbà wù. Ìyá wa mo sún, ẹ̀yin náà ń support pé kẹ́ sọ̀rọ̀. Ìyá wa mo sún, ẹ sọ̀rọ̀.
Okay.
Kí ni way forward báyìí? Way forward báyìí from anybody on phone.
Ẹ jẹ́ ká má tanra wa, oníkàpín. And ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí is a very sensitive thing. Nigeria is already gone.
Irọ́, ẹ má ti
Am I-
Madam,
Ẹ̀jẹ̀ sọ̀rọ̀, ẹ̀jẹ̀ sọ̀rọ̀.
À ń gbọ́ yín, ìyá wa mo sún.
Ẹ jẹ́ kán share opinion wọn náà.
Nigeria is already gone. Ọ̀rẹ́ mi Biola kọ́lọ̀ fún ọ̀rẹ́kẹ́, ó reach out sí mi, ó ní cancer. This is a country tó pé ó ní cancer ní Nàìjíríà.
Ẹni tí bá mi sọ̀rọ̀ máa drop yẹn, má bínú, ẹjọ́ o, ìyá wa mo sọ̀rọ̀.
Government ò mọ̀ pé nǹkan tó fẹ́ràn òjò bí abik ló ti gbẹ́ mọ́ ọ̀tọ̀ ọ̀kọ́nà mi fẹ́ sọ ọ̀rọ̀ kó má dà pé bí àmọ̀ ṣe kínní. Nigeria has no plan for anybody. Tó bá ti sí tó lówó kẹ́ni ẹ̀ tí mọ̀ pé ó máa kú. Ẹ jọ̀wọ́.
Ẹ bá wa power tap, ẹ bá wa tẹ thumb up o, wọ́n ti fẹ́ fàájà báyìí nísìn. À ń gbọ́ yín.
Okay, another thing is kò sí security. Àtẹ̀yàn tó lówó àti tálíkà, àtẹ̀yàn tó ń gbé lóko, àtẹ̀yàn tó ń gbé kinní, wọ́n ń rìn, wọ́n ń wẹ̀yìn wò. Irú ajé wò lélẹ̀? Ṣé wọ́n fi ṣe ọ̀tá wa ní pé tí nǹkan bá ti ká máa fara mọ́ nǹkan bí ìyà, bí ìyà, bí ìyà? Ṣé wọ́n sọ pé I don't know. Ṣé gbogbo Nàìjíríà kò sí kan tí bàbá Tinubu gan kàn máa play part ẹ̀ ní? Sunday Igboho, fine, is a man that is a man of courage, is a man of dignity. I appreciate him. Àwọn ò lè dá ṣe nǹkan tí bàbá sọ lẹ́ẹ̀kan yẹn is true. Wọn ò lè dá ṣe, but àwọn náà ṣì máa wà part of the solution.
Òní Lisa Mitchell, torí èmi máa sọ pé kò sí ọ̀tá àjàdíjú, kò sọ̀rẹ́ àjàdíjú. Bàtà kó tó di pé olóyè Sunday Igboho, kó tó di pé Tinubu release olóyè Sunday Igboho, tó bá ń ṣe show, Lisa Mitchell will always come in. She will always support Tinubu. She will always support Tinubu. Now she's saying tó dẹ̀ yá ẹ pé mi ò block ẹ, kò ní sọ̀rọ̀ pé pẹ̀lú abuse words. Now she is saying even Tompolo was handed over the security of the whole Niger Delta and they didn't spare him. If Tompolo can be handed over to the security of Niger Delta can be handed over to only Tompolo and wọn ò dẹ̀ pa, kí ló bá fẹ́ pa Sunday Igboho ńlẹ̀ Yorùbá? Sunday Igboho, Sunday Igboho láwọn tó máa kó jáde ni aṣáàrí ilé ẹ̀gbọ́n tó dé ayé gbogbo èrò.
Sunday Igboho will still be part of the solution because
Tó bá hand over sí fún Sunday Igboho, Sunday Igboho wá pé àwọn èèyàn mọ́ra náà.
Mummy, ẹ jọ̀ọ́, jẹ́ sọ̀rọ̀, ẹ má jẹ́ ká lo emotion. Mummy, ẹ jẹ́ sọ̀rọ̀, ká má lo emotion, ẹ jọ̀ọ́.
Ó yá, ẹ sọ tó fẹ́ sọ, à ń gbọ́ yín, ẹ sọ tó fẹ́ sọ àlẹ́ emotion. Ẹ kú dédé àsìkò yìí, sà.
A máa sọ.
Ẹ bá wa mute tẹ́ fi ń gbọ́ wa nínú ilé, sà, tẹ́ fi ń gbọ́ wa nílé, ẹ bá wa mute ẹ.
Ẹ ṣe, ẹ máa pẹ́ fún wa. Ẹ dẹ̀ ní dààmú.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, nǹkan tí mo ti fẹ́ tètè sọ̀rọ̀ ní ọ̀rọ̀ tó gbòdò alálẹ̀ ilẹ̀ Yorùbá á gbè yín, á kí yín lẹ́yìn.
Àṣẹ.
Ẹ̀mí ṣiṣẹ́ rí, kì í ṣe pé Sunday Igboho, kì í ṣe pé kò lè ṣe nǹkan kan. Ẹ rí i pé bàbá tẹ́ ń bí yẹn, bàbá yẹn gan kò rí solution, kò rí kankan fún wa. But the only place mo máa ń wà lórí platform yìí, mo máa ń gbọ́ yín dáadáa, mo máa ń listen, but ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó máa ń wá bí, emotion la fi ń sọ̀rọ̀.
Ó dáa.
Mo rẹ̀ wọ́n pé bó ṣe ń ṣẹlẹ̀ ló fà á, bẹ́ẹ̀ tí bó ṣe yẹ ká gbé àti rẹ́yọ̀ kan bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá will be great. Àwa náà ní platform kan sìn tá ń try kí gbogbo ọmọ Yorùbá máa, kò sẹ́ni tínú ẹ̀ dùn bẹ́ẹ̀ tí ibi tó ti máa bẹ̀rẹ̀. Mo wọ platform kan lálẹ́ yìí, ọmọ Haúsá ló wá síbẹ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ mi àti woman kan ní Ẹdó ló bí ní àwọn question. Àwa gbọ́mọ̀ pé wọ́n nírú plan yẹn bẹ́ẹ̀ tí wọ́n ní amúkùn ẹrù ẹwẹ́, má bínú pé mo pòwe ní ó ní òkèlè wẹ̀ wò sàlẹ̀. Kò sí kankan tó ṣẹlẹ̀ Yorùbá, kò dẹ̀ sí kankan tó máa ṣe Sunday Igboho yàtọ̀ sí pé ẹ̀gbọ́n ti ń sọ̀rọ̀ jù. Àwọn èèyàn wà tó ti ju Sunday Igboho lọ, àwọn èèyàn pọ̀. Ẹ wo gàngán tó kù náà, ẹ kàn gbọ́ Sunday Igboho, ẹ Sunday gàngán tó kù yẹn náà èèyàn ní bẹ́ẹ̀ tí ẹ wo kan tí bàbá wa Ládọjà ṣe.
Èwo ni gàngán tó kú? Gàngán wo ló kú? Àgbọ̀ o.
Ìtàn ẹ̀ má tó pa ọ̀rẹ́ Sunday Igboho tó pa nínú ilé Sunday Igboho yẹn, ọkùnrin ni, ọkùnrin takuntakun, Àdògán, ẹ̀hẹ́ Àdògán, ẹ̀hẹ́ Àdògán, ọkùnrin takuntakun ni, èèyàn kan ṣoṣo tó jẹ gbẹgbẹ̀rún èèyàn lòun náà. Bẹ́ẹ̀ tí ibi tí bàbá wa Ládọjà lọ yìí ló wù mí kí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí platform yìí à ń wárú yín, màmá, tẹ máa tó méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10, tẹ máa wọlé tọ̀ àwọn ọba tí kì í ṣe àwọn ọba tó jẹ́ pé wọ́n kàn fi wọ́n síbẹ̀ gẹrẹu. Bàbá yẹn ti pàṣẹ nísìnyí, ó ní lágbègbè Ìbàdàn, kí ọba Ọ̀yọ́ náà dìde kó ní lágbègbè Ọ̀yọ́, kí ọba Ilé Ifẹ̀ dìde kó ní lágbègbè Ilé Ifẹ̀, kọba Adó dìde kó ní lágbègbè Adó, kọba Ọ̀wọ̀ dìde kó ní lágbègbè Ọ̀wọ̀. Àwọn èèyàn wà lọ́wọ́, àwọn èèyàn wà lóńdó, àwọn èèyàn wà ní Èkìtì, Kwara, àwọn èèyàn wà everywhere. Bẹ́ẹ̀ táwọn èèyàn wá kàn wá síbí bẹ́ẹ̀ náà, wíwá tó ń wá yẹn, emotion yẹn lóòótọ́. Ẹ wo ọ̀rọ̀ táǹtì yẹn sọ, lóòótọ́ èèyàn náà ṣayé wà bẹ́ẹ̀ tí jẹ́ gbogbo wa náà à ń rò pé bí yóò bá tẹ̀ síjọba ìjọ oníkọ̀kọ́ ta lè ṣe. Yorùbá ló kọ́kọ́ tán tẹ ló kọ́kọ́ ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn. Mo máa ń gbádùn ètò yín. A nídìí irú yín, màmá. A fẹ́ wá ọkùnrin pẹ̀lú yín, ká wá obìnrin, ká wá ọmọdé, ká kẹ́ bá wa wọlé tọ̀ àwọn bàbá bàbá yẹn lọ. Ẹ wo Aláàfin of Ọ̀yọ́, ẹ wo bàbá wa Ilé Ifẹ̀. Gbogbo eléyìí tó ń fà ìṣòro yẹn kan máa fà ní, gbogbo eléyìí tó ń ṣe ìṣòro yẹn kan máa ṣe ní. Bẹ́tẹ̀ wo gbà tí bàbá Ládọjà débẹ̀, ọ̀rọ̀ tí mo sọ fún yín báyìí, wọ́n ti ń deliberate ẹ̀ ní Ghana. Mi ò sí Nàìjíríà mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ọ̀rẹ́ mi tó wà ní Ghana ló pè mí pé bàbá wọn náà ń pè ní ọba Ládọjà, pé wọ́n ló dórí oyè, kò tí ì lọ ọdún 7, ó ṣe kan báyìí báyìí báyìí. Àwọn tó ti wá lu ọdún 10, wọ́n kàn ń fòyàn joyè káàkiri. Àwọn ilé wa la ní láti kọ́kọ́ tò ná. Tí gbogbo àwọn bàbá dìde tó bá ní ó yá, ó yá, ìgbà yẹn ni Sunday lè jáde tí òsìkú tó máa pa. Ìgbà yẹn làdògán máa jáde tí òsìkú tó máa pa. Láti ọ̀dọ̀ wọn láti máa gbé dọ́dọ̀ governor, látọ̀dọ̀ governor láti máa gbé dọ́dọ̀ president. Bẹ́ẹ̀ tí gbogbo wọn kàn believe pé ẹ we can no. Ilẹ̀ Yorùbá yìí, màmá, a nídìí yín ju bí a ṣe ń gbé emotion wá bá yín. Mo dẹ̀ gbàgbọ́ pé pẹ̀lú alálẹ̀, pẹ̀lú ẹni tó kọ́ ìmúrí pé ọmọ bíbí Yorùbá ó pọ̀. Ẹ wo gbogbo àwọn tó ń pa wá, tó ń ṣe kí irọ́ ni wọ́n fún wọn lówó ni. Ìlú tí mo wà tí mo ti ń bá yín sọ̀rọ̀, ìlú Muslim ni. Níbi tí mo ya wèrèdè, mo máa ń ṣọ́ àwọn Nàìjíríà lọ sí múnú mọ́ṣáláṣí. Ṣé gbàgbé gbàgbé mo máa dé inú mọ́ṣáláṣí, bó ṣe ń kírun márààrún márààrún tó lójoojúmọ́? Kò sí àwọn aráàlú yìí tó ní ẹ̀sìn nínú mọ́ṣáláṣí lẹ́yìn ọjọ́ Friday.
Ẹ lè rẹ́yìn Mẹ́kà lẹ́nu wọn. Gbogbo wájú orí títí wa, àwọn ọmọ Nàìjíríà wa, gbogbo ẹ̀ ló dúdú. Irọ́ ẹ̀ náà dẹ̀ ni, orí burúkú náà ni. Bẹ́ẹ̀ ni gbogbo wọn yẹn ló yẹ ká pa tì, ká ẹ jẹ́ ká gbé wọn tì sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká wá bá ẹ jẹ́ irú Olúmọlẹ̀ fẹ́yẹ́ kó Olúmọlẹ̀ ò tí kú ní bàbá tèmi ni. Ó máa lọ sọ́dọ̀ Aláàfin ọ̀fọ̀ bàbá Ilé-Ifẹ̀ yìí. Ibẹ̀ lèmi tẹ̀ tí kọ́kọ́ fẹ́ gbé ọ̀rọ̀ pé jọ́dọ̀ mi pẹ̀lú wọn bá jọ lọ, tọ́rọ̀ bá kọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ kan tí gbogbo àwọn bàbá yẹn kan tó yẹ kó ń ṣe, wọn ò ṣe é. Ẹ jẹ́ ká wá àwọn ọba bíi bàbá Ládọjà yẹn. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá á tùbà, á tùṣẹ. Ẹ wo orúkọ Kwara State tẹ́sán yìí. Òkè wọ́n pààyàn ní Kwara State nìkan lẹ́rọ pé kí ni àwọn yẹn tó ń pariwo ní Kwara State tí ò fẹ́ bá Kwara State ṣe.
Bàbá wa,
Ẹ lọ sí inú
ẹni sùúrù sà, ẹni sùúrù sà, tó yà àwọn èèyàn pọ̀.
Ibi tí bàbá tèmi ti wá ní Kwara State, à ń jẹ yàrá yàyà, kò síná, kò sọ́nà.
Bàbá wa, ẹni sùúrù, because àwọn èèyàn pọ̀ lórí kínní. Ohun táwọn èèyàn sọ nísìnyí ni pé ẹni ká máa lo emotion bàtà à ń sọ̀rọ̀ lóye Sunday Igboho. Ok, tá bá lo emotion sí, kí ni solution tá máa lò?
Ẹ ṣe mà.
Láàrin 2 minutes, kí ni solution?
Má solution ni pé ẹ jẹ́ ká gbé láti ilé. Ẹ jẹ́ ká wá àwọn ọba gidi, àwọn ọba tó ń fi ìṣẹ̀ǹbáyé jẹ, àwọn ọba tó ń fi ìṣẹ̀ǹbáyé
Tábà dọ́dọ̀ àwọn ọba, tá bá dọ́dọ̀ àwọn ọba, tá la máa fà kalẹ̀ pé ẹni tá a ní tá fẹ́ fà kalẹ̀ ní. Ẹ̀yin ọba o, àwa bá yín o, solution ilẹ̀ Yorùbá o, kíní kan o, kíní ká ṣe o, ẹ tá la ní o.
Ẹ jẹ́ kí ẹ ṣe mà, ẹ ṣe mà, ṣe rí plan A, plan B wa.
2 minutes yín start nísìnyí sir, 2 minutes, ok.
Méjèèjì la máa ṣe kalẹ̀. Àti rí olú ọ̀gá ẹ̀gbọ́n, ok, àti rí ẹ̀gbọ́n Sunday Igboho. Ẹ̀gbọ́n Sunday Igboho yẹn náà nírú yín máa bá sọ̀rọ̀ tí a máa tì síta kó bá wa wá àwọn akọni bíi tiẹ̀. Ó máa ń lọ síbì kan ní side Tápà, èmi pẹ̀lú ẹ̀ ti jọ pàdé ńbẹ̀ rí. Ó máa ń lọ síbì kan ní side ìgboro ní Ìlọrin, èmi pẹ̀lú ẹ̀ ti jọ pàdé ńbẹ̀ rí. Ó máa ń lọ síbì kan lọ́nà ìgbẹ́ ẹ̀ nínú lọ́nà dìrókò, mo ti gbàgbé. Gbogbo àwọn yẹn kì í tí ì ṣe iṣẹ́ tiwa nìyẹn tí mú ẹ̀gbọ́n yẹn. Òun ló máa wá àwọn akọni lóńdó, òun ló máa wá tèkìtì.
Ta ló wá Sunday Igboho jáde? Hello, Ọba ske, bá wa gbóhùn sókè, network wọn ti lọ.
Àwọn ará Ifẹ̀ ló wá jáde.
Ọba ske, bá wa gbóhùn sókè, network wọn ti lọ o.
Ro ó pẹ̀lú ẹjọ́ ọgbọ́n ọmọdé tèmi.
Ó dà, ẹ ṣeun sà. Ọba ske, gbóhùn sókè, ṣe wà ń bí àbíta lẹ́nu? I'm dropping you. Ọ̀rẹ́ tí mo pé lórí péjì la bá ti pè é lẹ́ẹ̀mejì, tó bá ti sọ̀rọ̀, a máa drop ẹ̀ ni. Ẹ bá wa mute bàbá wa tó sọ̀rọ̀ tán yẹn. Bàbá wa, báwo, ẹ bá wa gbóhùn sókè.
Kẹ́ni kan tó wà ń bẹ̀ ni pé bàṣà bàbá Sàlá ni ó lẹ́ni tí ò mọ ba ló máa ń fọba ṣe é. Ẹni tí ò mọ Sunday Igboho ló ń sọ pé ló ń sọ kàtà. Sọ́ọ̀rì o, mi ò ní sọ̀kẹ́.
Ẹ má sọ kọ̀tọ̀kọ̀tọ̀ o, lọ́ ń sọ̀kọ̀ tí wọ́n ń sọ yẹn.
Òun ló ń sọ pé ẹgbẹ́ Sunday, ó yẹ kẹ́ máa wo ìfẹ́ ẹni tẹ́ ń sọ̀rọ̀ yìí náà. Sunday Igboho tó yẹ pé about more than 100 DSS tán kò bọ̀dá tẹ́ lọ bá wọn lé, tẹ́ lọ kà wọn lé, tẹ́ ò rí mú. Ẹ wá á wá lọ síbẹ̀ yẹn voluntarily fúnra ẹ̀. Nígbà tó lọ sí ẹsìn gangan kò lọ, ẹrù kó yọ̀bọ síbẹ̀, tí wọ́n yọ̀bọ sí, wọ́n yìnbọn sí, ó gbàgbọ́n ẹ̀ lọ́wọ́ wọn náà. Ó ń fún ẹ, ó ẹkùn ní kò ń bẹ́ni mọ́ra dẹ̀ sẹ́yìn pé tí kìnìún bá máa bẹ, tó bá máa lọ, tó bá máa hunt, kò ń yìnbọn àti ẹranko míì náà. Òun ní Sunday Igboho. Ẹni tí ò bá bọ́ ló ń fọ́ bá ti ṣe. Ẹ wọ ọjọ́ kìíní náà ní ọjọ́, kò ní the advice at all. Àwọn ọ̀lẹ́ ló máa sọ pé ẹgbẹ́ Sunday Igboho máa lọ pé wọ́n pa kí náà tán náà pa pé ó ṣe é sì ni. Ẹ mọ ẹjọ́ kan ní Tàfàdéòyè ńgbà tó dìde pẹ̀lú ìkéṣe General Adébáyọ̀. General Adébáyọ̀, military man, ó defeat ẹ̀ Tàfàdéòyè.
Tàfà Adéoyè.
Yes.
Àwọn tó yẹ ká máa celebrate nílẹ̀ Yorùbá nìyẹn.
Orí ẹgbẹ́jọ ní àkànrán àwọn ọmọdé, ó jáde, ó fà Tàfà máa yẹn láti bẹ́ẹ̀ ni General Adébáyọ̀ bẹ́ẹ̀ ni military man. Wọn advice ẹ̀ gbà kan pé wọ́n máa pa ẹ́, wọ́n máa pa kíní kan ṣe ni. Àwọn ò ń béèrè question lọ́wọ́ èèyàn náà. Àwọn máa ń ṣe tí wọ́n máa ń ṣe tiwọn ni, torí wọ́n ní guarantee lọ́dọ̀ ara wọn. Ní ìgbà tí Sunday Igboho tó dé border kìíní Republic of Benin kọ́, àbóyè ìgbà tó débẹ̀, ṣe bó ti kọjá, tí ò bá jẹ́ pé ìyàwó ẹ̀ tó múlẹ̀, òun ló jẹ́ kó padà náà. Wọ́n rí the more they look, they always see. Kí là ń sọ?
Ẹni tó bá mọ́ ba lọ́lọ́ ló máa ń fọba ṣe náà.
Òun ló fara ẹ̀ lọ bá wọn pé ẹ mú mi.
Tó bá ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé tó bá máa ṣe kíní yẹn, ó ní àwọn squad tiẹ̀ tó máa lò.
Thank you, baba.
Yàtọ̀ náà kì í ṣe oníkan náà, ó láwọn ọmọ iṣẹ́ ẹ̀ náà, àwọn bọ́ọ̀sì ẹ̀ tó bá máa lọ bí ẹ̀ka fàájọ́ yìí, òun nìkan náà kọ́ ló jagun bẹ́ẹ̀ náà. Àwọn ọmọ ọdẹ tó wà lákẹ́rọ̀, gbogbo wọn ló support ẹ̀ tó jẹ́ jagun yẹn, òbọ̀tò ló máa lead. Ok, náà tó máa wẹ̀ pé tí Sunday Igboho fẹ́ sí náà, tó bá wà ní Kwara bẹ̀ yẹn, tó bá ń jà ẹ̀ ní rí náà. Ẹ kí àmọ́ gbogbo owó ẹ̀ ṣe ń lọ àbóyè yín. Ẹ má níjọ kíní nígbà tí ọ̀gbẹ́ kan, ọmọ Fúlàní kan tó gbẹ́nu sókè sọ pé àwọn lọ sí ìlú tèmi, ó lọ sí ó ní yunifásitì tó wà nílùú mi làwọn lọ ní kẹlẹ́sìn, làwọn fẹ́ lọ àtàkì sẹ́ ìdílé mo dẹ̀ pé ọba tó wà ń bẹ̀, ọba Olúkẹlẹ́ òfìkẹlẹ́, mo sọ pé àwọn arábìnrin wà, ó ní kí n fọkàn wà lórí, ó láwọn tí mọ, ó làwọn ti gbọ́, ó láwọn ti múra wọn lẹ̀, tó bá wọlé wọn ní mo bọ́ ṣe máa jáde.
Ó dà, bàbá wa, mo fẹ́ sáré bèrè question kan lọ́wọ́ bàbá wa Gbénga. Wọ́n láwọn bá olóyè Sunday Igboho pàdé ní ibìkan ní Kútọ́nù, ibìkan ní Ìlọrin. Kí ló ló ń ṣe ń bẹ̀, Mr. Gbénga?
Ṣé ní ibo bẹ́ẹ̀ mà?
Àwọn ibi tẹ́ ti pàdé ẹ̀.
Ẹ̀yin ló máa dárúkọ ibì kan bẹ́ẹ̀. Irú ibi tí mo sọ pé mo ti pàdé wọn ní Tápà yẹn, ẹnìkan ló ń ṣe nǹkan tó fi wá bẹ̀ lọ́jọ́ yẹn.
Wọ́n ń ṣòde àbí?
Láti lọ rí lèmi ti lọ sí Tápà lọ́jọ́ yẹn.
Ṣé wọ́n ń ṣòde àbí?
Ẹ mọ̀ pé ẹ jẹ́
Bẹ́ẹ̀ ni ẹni ẹ ń ṣe nǹkan, bẹ́ẹ̀ ni ẹni ẹ dẹ̀ súnmọ́ gbọ̀ngbọ̀n.
Ok, mo bẹ́ jọ lọ ṣògùn bẹ̀ ni mo fẹ́ ní akọni lẹ́yìn náà, bóyá kẹ̀dẹ̀ lídìí wa.
Kò tẹ̀ ní
Irọ́ màmá.
Sẹ́ẹ̀rì Yorùbá wòye, ẹ jẹ́ kí n gúnlẹ̀ náà, ẹ jẹ́ kí n gúnlẹ̀. Nígbà táwọn pa Gúnmi, wọn pa Tọ́ńpọ́lò, wọn pa Sáré Lòkúbọ̀, wọn pa gbogbo àwọn wọ̀nyẹn. Ó ṣe ajẹ́ Sunday Igboho lè yàn máa sọ pé ẹ̀fẹ́ wọn máa pa ni wọ́n máa dàtẹ̀ wọ́n máa bìtì rẹ̀ ni bìtì là ń sọ ni. Kò ní kò ń béèrè lọ́wọ́ anybody pé ṣé kò ń lọ síbẹ̀ yẹn náà. Ẹ mọ ibi tó ti wọ ìgbà tó wọ gbogbo lọ ńkọ́.
Àwọn náà mú advice sí wọn, ó kálukú ló lọ advice sí, advice wọn náà làwọn náà mú wa.
Ẹni tí ò bá mọ̀ ni, ẹni tí ò mọ̀ ló sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ mọ ẹni tí ẹ sọ̀rọ̀.
Ẹ jọ, aníkọ̀ lórí fóònù, aníkọ̀ lórí fóònù. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, màmá wa lórí fóònù.
Ok.
Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù o. Ó dà pé network yóò dá lórí fóònù. Ẹ jọ, ẹ bá wa mute, ẹ bá wa mute. Ẹ tó wà lórí TikTok yẹn, kó bá wa mute torí Ọlọ́run. Ah, ah.
Màmá mi.
Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ẹ̀ka lè máa o.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Mo kí gbogbo àwọn màmá wa àtàwọn bàbá wa.
Ẹ má kí wa, ọjọ́ ti lọ o. Ṣẹ́jú 2, ẹ má kí anybody.
Wọ́n wà lórí ètò.
Ẹ fẹ́ tí má tẹ̀yìn kò.
Ẹ rà mà. Ṣé rí nípa ti kí wọ́n gbé táàbò fún èèyàn nílẹ̀ Yorùbá? Nígbà tí ipa yẹn Fúlàní fẹ́ bàjẹ́, ẹni tó bá gbé tó ààbò fún àwọn Fúlàní, ayé á jẹ́ wípé ọmọ àlè ọmọ Yorùbá ni.
Ẹni bá gbé kíni fún wọn yìí?
Ẹ̀ ń bá gbé tó ààbò ilẹ̀ Yorùbá fún wọn.
Ètò ààbò, òkè, security, òkè.
Ètò ààbò ilẹ̀ Yorùbá, ọmọ àlè nírú èèyàn bẹ́ẹ̀. Wọ́n ṣe nígbà tí èsè dì àwọn tí ń pa wá, wọ́n ṣe á tún gbé tó ààbò ilẹ̀ wa fún wọn.
Àwọn bí wọ́n béèrè ní nà, wọ́n béèrè, wọ́n ní kó gbé tó ààbò lẹ̀ fún Fúlàní àwọn làwọn.
Wọ́n sì èrè ní ara ni ó san pa gbogbo wọn. Ara ni ó pa wọn.
Ipò yìí pọ̀.
So yìí tí mo fẹ́ sọ ni wípé nípa pé tí wọ́n bá gbé tó ààbò ilẹ̀ Yorùbá fún bàbá wa Chief Sunday Igboho, Ọlọ́run bá ń gbọ́, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Nígbà tí èsì ètò ààbò gbogbo Nàìjíríà, ṣé bẹ́tò ààbò ilẹ̀ Yorùbá ni tó jẹ́tò ààbò gbogbo Nàìjíríà ni. Kì í ṣètò ààbò gbogbo Nàìjíríà náà, ètò ààbò ilẹ̀ títí wá ní, kì í ṣe tilẹ̀ Haúsá náà, kì í ṣe tilẹ̀ Ìgbò náà. Ẹni tí wọ́n gbèrú nǹkan báyẹn fún, òun gan náà ó ti mọ irú pákéjì tí ó lò, yóò ti mọ àwọn ọ̀nà tí ó tọ̀.
Tí wọ́n fi máa mọ ibi táwọn alábọ̀dé bá wà. Àwọn tí wọ́n tún máa rán gan lábẹ́lẹ̀ pé ẹ̀tọ́ bá ẹ̀tọ́ báyìí, ẹ máa wo bíbá yìí, ẹ máa wo bíbá yìí, láti máa sọ àwọn tó bá jẹ́ bí ọmọ Yorùbá tó já lábọ̀dé ọmọ Yorùbá láàrin wa, wọ́n máa wà náà. Nígbà tí èsè pé níbi tí nǹkan ti dé nílẹ̀ Yorùbá yìí, iná lèèyàn á sọ pé èèyàn ó tún lu gàjáre èèyàn tá a mọ̀rú ikú tó pa àwọn bàbá wa yẹn, àwọn bàbá wa Awólọ́wọ̀ nǹkan tí wọ́n fẹ́ gbà wálẹ̀, irú àwọn bàbá tẹ Bọ́lá Ìgè yẹn, a mọ̀rú ikú tó pa wọ́n náà, tá a mọ̀ pọ̀ lọ́wọ́ ọmọ Yorùbá nínú. Gbogbo nǹkan tí ó bá ṣẹlẹ̀ sí ọ̀tá bàbá ju Sunday Igboho, ọ gbọ́dọ̀ lọ́wọ́ ọmọ Yorùbá nú. Láì ṣe wípé wọ́n gbé ètò ààbò ilẹ̀ Yorùbá fún bàbá Chief Sunday Igboho, kò sí bí nǹkan tí Yorùbá lọ kọ sẹ́ni tí a lè gbé ètò ààbò ilẹ̀ Yorùbá fún tíran Yorùbá ò ní lọ síwájú, táàrí ètò ààbò tó péye.
So lọ́wọ́ kan, Sunday Igboho lẹ́yìn support kan gbé ètò ààbò ilẹ̀ Yorùbá fún.
Bàbá Chief Sunday Igboho ni kí wọ́n gbé fún.
Ó dà, ẹ ṣe.
Sáà nìkan ni wọ́n fẹ́ ṣe ni, kì í sáwọn nìkan ni wọ́n fẹ́ ṣe. Àwọn èèyàn pọ̀ káàkiri ilẹ̀ Yorùbá kí wọ́n lè ṣe. Irú àwa táwa ń sọ̀rọ̀ yìí gan-an, àwa náà láwọn èèyàn tá a lè kó kalẹ̀.
Ẹnìkan kọ sí comment section, ó ní Sunday Igboho nìkan ló lè pè fún security ilẹ̀ Yorùbá táwọn èèyàn máa jáde. Ó ní without Sunday Igboho, ó láwọn èèyàn ò ní jáde.
Iná nìkan tèmi náà ń sọ náà. Ẹni tó lè pè fún ètò ààbò ilẹ̀ Yorùbá nìyẹn táwọn èèyàn jáde.
Ẹgbẹ́ èèyàn ṣe support.
Àwọn oṣó àtàjẹ́ ilẹ̀ Yorùbá ló máa support ẹ̀. Oṣó àtàwọn àjẹ́ tó wà nílẹ̀ Yorùbá, gbogbo wọn ló wà lẹ́yìn Sunday Igboho.
So kí wọ́n tó gbé ìgbésẹ̀ yẹn, lóòótọ́ àwọn bàbá wa ti kọ́kọ́ sọ síwájú ná, kí wọ́n lọ bá wa rí àwọn ọba tí wọ́n bá jẹ́ àwọn olórí ọba gidi, àwọn ojúlówó ọmọ ọkọ Yorùbá ní gbogbo ilẹ̀ Yorùbá, kí wọ́n lọ mọ bí wọ́n ṣe bá wọn ṣèpàdé lábẹ́lẹ̀. Ní tó bá mú àwọn ọba nílẹ̀ Yorùbá tí wọ́n bá fi tọwọ́ bọ̀, tí wọ́n tọwọ́ bọ̀wé, tí wọ́n lọ bá wa gbàṣẹ látọ̀dọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, tí bàbá Bọ́lá Ahmed Tinubu náà sì tọwọ́ bọ̀wé, kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá náà tọwọ́ bọ̀wé, àá kò sí ẹ̀ràn kan mọ́, àbùsẹ̀ ti bùsẹ̀. Tí etí ṣe tó ṣe pé tí etí ṣe tó ṣe wípé tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá kó lórí ìjọba tán, Fúlàní kò tó wá dórí oyè, yóò tó wá sọ pé òun ọ̀dà gbogbo ẹ̀rú. So gbogbo àwọn kinní yẹn àfẹ́kọ́ ṣẹlẹ̀. Ìtọ́tọ́ ni wípé tá a bá ń fẹ́ lọ síwájú ní orí ilẹ̀ wa, ní ilẹ̀ Yorùbá, ọmọ onílùú lọ́gbọ́dọ̀ máa dáàbò bo ara rẹ̀. Kò yẹ kó sí àjòjì láàrin àwọn tí wọ́n máa dáàbò bo ọmọ onílùú. Ibi tájòjì bá ti ń dáàbò bo ọmọ onílùú, kò lè ṣètò ààbò tó péye níbẹ̀. Ká tó wá ń bèlè wípé àwọn tí ń ṣekú pa wá, tí wọ́n fẹ́ pa ìran wa run, tí wọ́n fẹ́ gbalẹ̀ wa, wọ́n tún wá dá wọn pọ̀ máwọn tí wọ́n tún ń salábò lé wa lérí. Ìdí tí Nàìjíríà ò fi lè ṣiṣẹ́ nìyẹn, torí pé àwọn tí wọ́n ń pa wáyìí, tí wọ́n fẹ́ pa ìran wa run, tí wọ́n fẹ́ gbalẹ̀ wa, àwọn gangan ni wọ́n pọ̀ nínú àwọn elétò ààbò tí ń sáà tí wọ́n pè ní army, tí wọ́n pè lọ́lọ́pàá.
Ẹ ṣeun sà, ẹ ṣeun gan.
Ẹ ra mà mọ́ mi, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
A dúpẹ́ lọ́wọ́ yín, à ń bá bọ̀. Àwọn Fúlàní ní topic tá a ṣe lé nìyẹn, tẹ́ bá tí ìwé lọ́wọ́ láti bẹ̀rẹ̀. Àwọn Fúlàní sọ wípé àwọn kan gbé ètò ààbò ilẹ̀ Yorùbá fún wa, fún àwọn olóyè Sunday Igboho ní kan gbé ètò ààbò ilẹ̀ Yorùbá fún òun, kóun ṣe security ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní náà, àwọn Fúlàní ṣẹ́gi kí Fúlàní ti bọ́ tà ń sọ pé àwọn ní kan gbé ètò ààbò ilẹ̀ Yorùbá fún. So ìtẹ́ bá wò níbẹ̀, Agbáláyà dẹ̀ sọ ní comment section, ó ní kí ni Sunday Igboho mọ̀ nípa security? Agbáláyà, wọ́n ní kó send request ká gbé ẹ wá sókè. Ẹ bá gbó sókè lórí phone, 2 minutes kò lè lé o, 2 minutes lórí phone, 2 minutes.
Ayé yín á dá, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àṣẹ.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí? Inú mi dùn fún topic yẹn tó pé kí ni Sunday. Ṣé ẹ ráwa ọmọ Yorùbá ààyè appreciate èèyàn? Nígbà tí Buhari wà ń bẹ̀, àwọn mélòó ló jáde? Okay. Ṣé ẹ rí tó bá gbé Security fún Sunday, Yorùbá secure nìyẹn o. Kò sí pé kò sí doubt ńbẹ̀. Òun ló yẹ láti gba security yẹn fún ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ inú mi dẹ̀ dùn step tó ń gbé pẹ̀lú Tinubu àti Olúbàdàn. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ó ti sọ pé ilẹ̀ Yorùbá ni, kí là tún wá kiri? Ó dẹ̀ ní àwọn ọmọ ogun, ó ní gbogbo ẹ̀. Why we worry? Ẹ̀ẹ́lẹ́ ò sọ̀rọ̀ debate. We don't need to debate on this issue. Ẹni tí nǹkan tọ́ sí òun là ń fi fún. He proved himself to all the Yorubas. What else do we want? Kí là ń wá kiri? Kí là sọnù tá à ń wá kiri? Ẹ jẹ́ ká tún gbà ká tẹ̀lé bọ̀bọ̀ yẹn kó bá wa gba Yorùbá ńlẹ̀.
Ẹ ṣe
Ó ti sọ pé wọ́n á flush wọn out, and I believe him. He will do it. Why we worry? Kí là ń debate lé lórí?
Ẹ ṣe.
Ká pé àwọn ọba wọ̀nyẹn, kó wọ́n pé àwọn jòyè, kó wọ́n sọ fún wọn pé we don't want anybody, we want Sunday, and that's it. Ó ti sọ pé kó wọ́n wo kọ́ ìkọlà ojú òun. Ó ní kí ni is a DNA.
Sunday Igboho ọkọlà ọkọlà ní.
Ọkọlà, yes. That's a typical one. It's a genuine one.
Ọkọlà.
Any other one is a counterfeit. I'm telling you.
Any other Sunday Igboho is a counterfeit. Bàbá mi.
Counterfeit. Ẹ méjì àtọ́ra wa. Okay, so it's the man. Gbogbo wa tí kò sí tó bá ti jáde bá à ń tẹ̀lé ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan bàbá mi, thank you, God bless you. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ máa ń lóde kí show dé 3 hours kẹ́ tó máa pè wọlé, ẹ má bínú, a ní lè gbé call kankan mọ́ for today. Ìfọlọ́run bàbá yín, ẹ má bínú sí wa. Tó bá ti bẹ̀rẹ̀ show, ẹ máa join wa lásìkò. Èèyàn lèmi náà. So I think lórí YouTube àti Facebook, oníyẹn ṣe ọlọ́kẹ̀ ṣe lórí TikTok, yàwá mo sún mo sún dà. Okay, wà ń bẹ̀. Yawa Mosun will take over. I'm shifting la máa ń ṣe. Yawa Mosun will take over on TikTok. Wọ́n á máa sọ, at least I have to relax. Even medically, kò dá kí èèyàn máa jókòó fún 3 hours láì stand, láì dìde. So she will oníyẹn ṣe ọlọ́kà ẹ̀ ṣe. Ẹni tó bá ti jẹ́ ẹ̀kọ́ ẹ̀ tẹ́ tí ì jẹ́ abẹ́tẹ̀ jẹ́ ní ẹ̀kọ́ ìbínú. Ẹ lè join wa lórí TikTok, Yorùbáwùyí náà ní lórí TikTok. Àwọn lè wà ń bẹ̀ for the next 2 hours. Iṣẹ́ wọn ni wọ́n mọ̀ pa ẹ̀ dáadáa. See you on my next show. Ẹ tẹ́ bá ti bá tẹ tán pọ̀ lórí ṣe bá tẹ tán, ẹ tẹ́ ti subscribe to YouTube channel Yorùbáwùyí. Àwọn short short videos wà tá a máa ń jù sórí YouTube Yorùbáwùyí. Ẹ bá wa subscribe síbẹ̀, kí ló bá wa tẹ notification bell yín sí ọ. Ẹ tẹ́ ti bá mi dá lórí.
Ní Nàìjíríà, anybody tí wọ́n bá ti mú, tí wọ́n bá gbá ẹ mú pẹ́rẹ́ wípé terrorist ni ẹ, kó pa wọ́n straight ni.
Ó yá, ẹ pa wọ́n, Donald Trump, ẹ pẹ́.
Anybody tí wọ́n bá ti mú, because it's supposed to be against the law.
I'm good, I'm fine.
How can you expect insecurity to stop in a country tẹ́ pé ẹ hold anybody accountable? What kind of country is that? Yes, Baba Tinubu might not be able to control everything at once. Many countries, even advanced countries, wọ́n máa ní problem nígbà mi tẹ́ pé they will need people to support them, àwọn allies wọn. Yes, ilé ayé láti bá. But you cannot be in a country that you continue to let these people do it and get away with it. Àwọn tó wá tó lọ attack Kwara, àwọn náà dábàá bíi tí ìgbọ́n nínú news báyìí pé wọ́n ti kó wọn.
Àwọn Fúlàní ti bọ́ta nísìn, wọ́n ní pé kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá fáwọn. Olóyè Sunday Igboho ní kán gbé fáwọn.
My sister.
So àwọn Fúlàní náà tún ti wá bọ́ta sí, wọ́n ní kán gbé fáwọn. Ta ni kán gbé fún?
My sister.
I am okay.
Ìdá kankan bá pé sọ̀rọ̀ tẹ̀ sọ yìí, ọ̀rọ̀ tẹ̀ sọ yìí, ó dà pé ẹ mo wọ́n kẹ́yìn kọ́lẹ̀ kọ́ ó ń bí mi nínú ni o, because kò make sense.
Ṣé máa nà mí ní?
Okay, àwọn people tẹ́ pé ọmọ ọ̀dọ̀, slaves wọn ni, slaves wa ni àwọn people yìí in history. Wọ́n wá fọwọ́ lálẹ̀ fún yín. Wọ́n sọ fún yín what to do on your own land. Wọ́n ń pàṣẹ fún yín pé àwọn náà wọ́n lè bá yín solve insecurity. Ṣé wọn pé kí ní tactics tí wọ́n lò tó jẹ́ kí máa wọlé nìyẹn? Buhari máa yìí tẹ tó kúkú gbére yìí, Ọlọ́run dáríjì mi.
Ikú gbére báwo?
Wọ́n ní pé kó wá sórí oyè náà, bó ṣe sọ, ah, tí Buhari bá débẹ̀, ó máa bá àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ sọ̀rọ̀. Insecurity yẹn ó máa stop. I guess that was what a lot of people were thinking back then. Kò stop o, ó tún empower àwọn ni. Kí ló dé tẹ́ pé history máa repeat ara wọn? Ṣé wọn ti tábà tó gé orí àwọn èèyàn kan kó ọ̀rọ̀ sí ni kó tó understand? Àwọn people yìí, they don't like you. They don't value anybody in that country. Kí Fúlàní kan tó lé, ó yẹ kó kọ́kọ́ bá gé ẹnu ẹ̀, kó kàn tiẹ̀ kọ́kọ́ sọ pé òun lè máa àwọn lè máa bá wa, àwọn lè máa surround wa, wọ́n lè máa protect wa. Who does that?
Ìgbà tí àwa ń jà, táwa àwa Yorùbá ń bára wa jà, bí àtúwẹ̀ ló ti wò pé káwọn fẹ́ kàn máa káwọn dẹ̀ fẹ́ kàn máa ṣe lọ. Ẹ pé Sunday Igboho sọ pé kán fún un ní security ilẹ̀ Yorùbá. So àwọn Yorùbá kan lè sọ pé kò kàwé, kò lọ school, kò ṣe kinní kan, kò ṣe kinní kan. So Fúlàní dẹ̀ wá wò pé bàtà dẹ̀ ti wá ṣe báyìí, káwọn fẹ́ kàn wá bá wa máa ṣọ́ ilẹ̀.
My sister, ṣe rí ọ̀rọ̀ pé èèyàn kan ò kàwé yẹn, it's very stupid. In fact, ìgbà mi ti máa ń ràn ọmọ Nàìjíríà mi báyìí, ó dàbí ṣọ̀kan tí mo jẹ́ ọ ní, "Ah, I'm a PhD." Ìwọ tó pé ẹ ní PhD student.
PhD o.
Polygamy, tó ń sọ pé kí ní Yorùbá máa padà sí polygamy ní 2026, ó rí àwọn ìwà gidi nílẹ̀ Yorùbá tó lè promote.
Ṣé yẹn bẹ́ẹ̀ ṣe ń wọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ṣé yẹn gbádùn?
These people
Ṣe rí pé gbá ẹ̀rí pé gbádùn pẹ̀lú ìjáàbù tó dàbò rí ẹni tí ò normal?
Èèyàn kan ò gbọ́ English, who cares about English? Bàbá kí ló kọ bàbá wa yìí, jagunjagun wa yìí, olóyè Sunday Igboho, ọpọlọ tó wà lórí ojú professor mi lọ. You see a problem in front of you and you cannot solve it. You are a useless human being.
Ẹ bá wa tẹ ẹ fún àánú o.
Àwọn Fúlàní gan ò
Fulanis are telling us that they want to protect us. That was the same thing tí wọ́n ṣe gaslight wa during Buhari nígbà tó fẹ́ wọlé ní 2014. Nǹkan tí Buhari fi campaign yẹn o. So èmi kàn ń wò ó pé pẹ̀lú gbogbo ìwé tí Yorùbá kà ní Nàìjíríà, kí ni what education wa gan when we cannot even think and solve our own problems? Kí Fúlàní máa sọ fún yín pé òun fẹ́ máa protect yín? Kò yẹ kó jẹ́ kó parí statement yẹn. And a country that you continue to pamper terrorists, you did not hold any terrorists accountable for their actions. It will never stop. Even gan kí heavens káwọn angel wá látọ̀run, kan bọ́ látọ̀run kọ́ máa pa àwọn terrorists, kò lè parí. You know why? Because wọ́n máa everyday náà máa lọ máa sọ fún àwọn ọmọ náà, máa recruit because they know they can do it and get away with it. Ẹ mọ èèyàn kan interview àkórí show ìmùtí tó sọ pé òun ti pa èèyàn 100, ó kàn sọ bẹ́ẹ̀ ní pé it's normal.
Ẹ mo ó dà
Tinubu might not be able to control everything. Yes, he might need help of the USA, but he needs to pass a law. Wọ́n ní láti pass bill yẹn.
They try to pass that bill, but the Fulani in the Senate, they were against it pé access tí èèyàn ní, ipò òun náà ni màálùú ní.
Then gbogbo àwọn Yorùbá senators, they need to be ashamed of themselves. All the senators.
They were all quiet. They were all quiet when they were saying it. When the Fulani.
Because they don't care about the vulnerable people. They care about the money they want to get. And it's such a shame.
I was trying to, I'm trying to bring out the video.
If anybody is watching this show today, Tell them any senator, so they dákẹ́ tí ò sọ̀rọ̀ tí wọ́n lè pass bill. Who does that? Ìlú ọ̀nà tí ń ṣerú ẹ̀. Ẹ̀ ń pààyàn. Ẹ̀ kàn ń pààyàn, ẹ̀ kàn máa lọ bìkan breaking news. Wọ́n ti pa àwọn kan níbì kan and you are not holding them accountable and you want America to come and help you. My sister, how do you want that to stop? That is madness. Ẹ mọ̀ tí àwọn ìṣe sọ fún yín pé àwọn ọmọ máa ṣọ́ yín, nǹkan tó ń lò tí kinní fi wọlé náà lẹ́ẹ̀mejì nìyẹn. Bàbá kinní kan ló ti ń pè nígbà yẹn, mo ti gbàgbé slang tí wọ́n fún.
Baba go slow.
Ẹbí ọmọ àdìbà ẹ̀ pé
Ṣé bàbá, ṣé bàbá.
God bless you, my sister. Bó ṣe sọ àṣẹ bàbá ló lè stop ẹ o, gbogbo security.
Ìyá mi, ẹ ká tún gbé fóònù, ẹ ká tún gbé kọ́ díẹ̀. Ẹ pẹ́ yín sì ní one hour extra tẹ́ bá lò lórí kìíní. Fídíò yẹn mo fẹ́ bá yín wá o, fídíò tó ń fi sọ pé à ń pè ìyàwó kan lórí fóònù tó máa ti gbé kọ́, tó máa ti gbé kọ́, máa ó dà pé wọ́n ti sùn. Màámi, bá wa gbóhùn sókè mà.
Ètò mà.
Yes ma.
Àjọ ṣe rí àkọ́kọ́ tó ní kó gbé security vote ilẹ̀ Yorùbá fún un yẹn, ó ti kú rí. Torí tí ò bá kú rí, Kò ní máa sọ pé kó gbé security ilẹ̀ tán wá tọrọ fún òun.
Ó ti kú rí.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Àsìkò tá a máa mọ bàbá wa ní leléyìí o, bóyá ọmọ Yorùbá ni, bóyá ọmọ Fúlàní ni, àsìkò tá a máa mọ ọmọ ìlú tí Tinubu jẹ́ leléyìí. Àwọn àgbààgbà Yorùbá ń jà o, wọn ò jà o, kó kan wá. Olóyè ti jáde pé kán gbé fún un, ẹnìkan ta trust nìyẹn. Nǹkan tó bá mú wọn tó bá ti gbé fólóyè, á jẹ́ pé bá ṣe ń pààyàn ní Nàìjíríà, tó ń pààyàn nílẹ̀ Yorùbá, Tinubu náà lọ́wọ́ sí i. Á jẹ́ pé wọ́n lọ́wọ́ sí i, wọ́n mọ̀ sí i, torí pípa yìí ti pọ̀ jù.
Ó pọ̀.
Wọn ò lè sùn, wọn ò lè wo.
Ó pọ̀ o, ó pọ̀ fún wa lóṣù.
So Olóyè la fọwọ́ sí, olóyè la fọwọ́ sí.
Àdìsá la mọ̀.
Òun la fọwọ́ sí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, olóyè la fẹ́.
Ó dáa.
Àwọn ọba máa jà kó máa lura wọn yẹn ò kàn wá, kò sí nǹkan tó kàn wá. Olóyè ti bọ́ síta, ó dẹ̀ lágbára láti ṣe, òun náà ṣe bọ́ síta pé àwọn lè ṣe.
Bẹ́ẹ̀ni.
So mo dẹ̀ mọ̀ pé báwọn náà ṣe bọ́ síta yẹn, kì í ṣàwọn nìkan náà náà máa ṣe.
Wọ́n náwọn tó máa tún jọ báwọ́ jọ pọ̀ káwọn máa jàjà òṣì kiri ilẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹnì kò kí ń já wa dé.
Orí wọn náà máa fàbọ̀ sí nígbà tó lóye tó bá gbé fún wọn. Ọlọ́run máa jẹ́ kán gbé fún wọn, àwọn alálẹ̀ máa jẹ́ kán gbé fún wọn. Tó bá wọn kọ́ máa kọ́kọ́ lé akátá lọ náà kó tó wá fàbọ̀ bá gbogbo àwọn tó ń jàjà òṣì. Wọ́n yìí máa ẹlòmíì tó bá máa kúrò láàfin kò ní kó bàtà, kò ní kó bàtà ẹ̀ ní nǹkan tó máa ṣe fún un. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ó dà, ẹ ṣe.
Ẹ ra màá ẹ má
ẹ ṣe gan. À ń bá bọ̀. Yéè, ó ti padà lẹ́tì kẹ báyìí. Àwọn ọmọ ayé ti bínú tán, àwọn ìyá wa ti bínú tán. Fídíò yẹn ni mò ń bá yín wá o. Fídíò tí wèrè kan sọ pé òun ti pè yan 100, òun mo fẹ́ bá yín wá. Ọmọ ọdún 10 ló ti pè yan 100. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò mà.
Àjọ ń ṣètò ni.
Yeah. So number one, kò possible kí àjòjì kó wá máa ṣe security wa lórí. Because tí àwọn Yorùbá bá fáwọn náà láàyè, á tó láti ṣe security lórí ẹ̀rọ wa. So kò rí tó pé wọ́n fún wa láàyè tí wọ́n wà láwọn kan láti máa gbé wọn. Wọ́n jẹ́ káwa náà defend ara wa, a lè defend ara wa nínú kí wọ́n So kí olódòdẹ káwọn náà ronú sí àfẹ́ ẹni Fúlàní, so kán pa fún Chief Sunday Adéyẹmọ. Ìkọ́ tí mo support nìyẹn.
Ó dà, ẹ ṣe gan. Ẹ̀yin tí Sunday Igboho lè wà lórí show. Ah, ẹ̀yin ìyá mi tẹ́ ń bẹ̀ pé ṣé mo wà.
Ó ní ọ̀pọ̀lọpọ̀ láti ṣe lórí ẹ̀. Ṣé ẹ rí bàbá Tinubu? Bàbá Tinubu fẹ́ jẹ́ kí àwa ọmọ Yorùbá wojú wọn o, torí pé kí ni?
Kí ló dé? Kí ni daddy wa ṣe?
Ẹ ṣe.
Kí láàkànbí ṣe? Ọmọlódé spẹ́jà.
Látìgbà tí a ti ń gbọ́ pé Fúlàní ti ń pààyàn, látìgbà tí bàbá Tinubu ti débẹ̀ yẹn, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Johnson Johnson lórúkọ mi, èmi ò tí ì ríbi tí bàbá Tinubu ti jáde tó ti condemn atrocity táwọn people wọ̀nyí tí wọ́n ń ṣe. Ṣé torí pé wọ́n fẹ́ ṣe second time nìkan pa gbogbo wa tán kí bàbá tó jáde sọ̀rọ̀?
Tinubu Tinubu ń fi ẹnu ó ń fi ẹnu condemn ẹ o.
Yes.
He always come out and condemn
Báwo ni wọ́n ṣe fẹnu condemn ẹ̀? Ẹ jẹ́ kí n rán yín létí nǹkan kan. Nígbà Ọbásanjọ́, a gbà pé bàbá Ọbásanjọ́, èèyàn tó yẹ ká máa lẹ̀ ní òkúta ní anywhere tó bá ti rí Ọbásanjọ́, ó yẹ kó máa lẹ̀ bàbá yẹn ní òkúta ní, because bàbá yẹn ló sign sharia, òun ló sign into law fún àwọn people wọ̀nyẹn. Àwọn èèyàn ò tẹ̀ rántí yẹn mọ́ pé gbogbo wàhálà tó wà nílẹ̀, Ọbásanjọ́ bàbá burúkú yẹn, òun ló kọ̀ sí ẹ̀. Bàbá yẹn ló kọ̀ sí ẹ̀ fún wa lọ́rùn, torí pé kí ni? Torí ipò. Bàbá yẹn ló kọ̀ sí ẹ̀ now.
Àwa pẹ̀lú yín sáà lọ́wọ́ ẹ bá ṣe pàrọ̀ pàṣà.
Yes. So ní Ọbásanjọ́ ṣe conference kan gbà kan, wọ́n pe gbogbo àwọn olórí ẹ̀sìn yẹn pátá ní north. Tí bá màá wá fídíò yẹn, màá send ẹ̀ sí Yorùbá Wuyì. Ọbásanjọ́ dẹ̀ gbéná wojú gbogbo àwọn religious leader yẹn pátá pé, "Why must I be killed because of religion?" Ó sọ̀rọ̀ sí gbogbo àwọn málà yẹn gbà yẹn pátá. Ṣe rí, anytime tí bá ń rántí program yẹn, mo kàn máa ń credit Ọbásanjọ́ bọ̀ pàpà síbẹ̀ náà kọ́ àwọn ló kó wa sínú yọ́yọ́. Kí ni mo ń try àti sọ ni pé níjọ́ tí wọ́n pa 16 or 15 àwọn Fúlàní ní Edo State, immediately ní Ọbásanjọ́ ní Tinubu jáde tó give order pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yẹn kán lọ kó wọn sẹ́. Ah ah, ojú gbogbo wa ló ṣe náà.
Bàbá mi.
Lẹ́yìn yẹn làwọn people yẹn lọ sóńdó tó ń lọ pààyàn lóríṣiríṣi.
Bàbá mi.
Àrígbà bàbá ò sọ̀rọ̀.
Ṣe rí fídíò tẹ ọ̀rọ̀ tẹ sọ yẹn, èmi náà ń wá fídíò yẹn. Ọbásanjọ́ pé, "Why must I be killed because of religion?" Then a Fulani man came out, bóyá tádó ta, ó ní Ọbásanjọ́ kò sọ yẹn lórí íńtánẹ́ẹ̀tì ni pé Ọbásanjọ́ wà padà wá bá òun lẹ́yìn, pé òun ló sign Sharia law.
Ọbásanjọ́ ló sọ yẹn, yes.
Yeah, kò tí poṣù kan o. Definitely Ọbásanjọ́ sọ yẹn ní gbangba, ó wá lọ bá wọn lẹ́yìn pé ẹ continue o, ẹ mú Sharia law wá sílẹ̀ ní Nàìjíríà.
Ok, nbo la fẹ́ bá yàrá já náà?
Àwọn àgbàgbà wa ò dá ní.
Àwa Yorùbá, a tó gbangba sùn lọ́yẹ́.
Mi ò rí fídíò yìí tó sùn.
Side kan ní north bá sọ pé àwọn ò ní support Tinubu, àwa Yorùbá a ready àti dúró fún Tinubu sẹ̀ pé kó ṣe second time yẹn, but kí bàbá do the needful, kí bàbá do the needful lórí àwọn Fúlàní wọ̀nyí. Ẹ Yorùbá Wuyì, kí n tó máa lọ, àwọn Fúlàní yìí, Wọ́n ti wà ní everywhere, all over the country. Ẹ wo àwọn Niger Delta, ẹ wo àwọn tó wà ní Port Harcourt, wọ́n protest just because of wọ́n pa èèyàn kan lọ́jà. Ẹ wo nǹkan tó ń ṣe fáwọn Fúlàní yẹn, tó ń ṣe fún wọn níbẹ̀ yẹn lónìí. Àbí kò yẹ yín sí?
Mo rí fídíò yẹn.
So ẹ wo nǹkan táwọn pípọ̀ yẹn ń dánwò nílẹ̀ Yorùbá. Mò ń wo fídíò àwọn tó ń sá kúrò nílùú wọn ní Kwara ní lónìí. Mo dẹ̀ yín ìmájì pé ah, ah, ṣé nílẹ̀ Yorùbá náà? Bàbá dẹ̀ ń lọ sí conference, ó dẹ̀ ń lọ sí tí Rìbádù ti ń ṣe kinní kan ní kinní. Ṣé torí politics? Ààrẹ àti support bàbá yẹn náà tí bàbá yẹn bá ṣe tó bá dùdì ní fùnà. Èèyàn ti wá níbẹ̀ ọba bàbá Tinubu à ní fi sílẹ̀ fún àwọn málà. Àwọn málà ò like yín o. Àwọn ẹranko wọ̀nyẹn, wọn ò like yín o. Ẹ má rò pé wọ́n like yín o. Ẹ dẹ̀ dúró, ẹ dúró dédé, ẹ dúró dédé bàbá. Àwọn pípọ̀ yẹn ò like yín. Ẹ má rò pé wọ́n like yín. Ṣé ẹ kò fẹ́ fi wọ́n sílẹ̀ kán dẹ̀ máa pa wá torí pé ẹ fẹ́ ṣe second time? Ẹ tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe nǹkan tó ju second time lọ, àwa Yorùbá tó bẹ̀ láti dúró tì yín. Kò yé yín?
Ó dà, ẹ ṣe.
Bàbá àtó bẹ̀ láti dúró tì yín, bọ̀ kí n ṣe pé kẹ́kẹ́ kẹ́kọ̀ọ́ fún àwọn pípọ̀ yẹn sílẹ̀ kọ́kọ́ máa pa wá ní àwọn. A ní ká gbé security fún bàbá olóyè. Olóyè ṣetán àti gbogbo àwọn tó kù láti ṣiṣẹ́ yìí. Wọ́n tún fẹ́ fi ran ìrìn àjò yín gan lọ́wọ́ ni. Àwọn sójà ò lè ṣe nǹkan kan fáwọn pípọ̀ wọ̀nyí. 95% àwọn tó wà ní military lónìí, àwọn Fúlàní yẹn ni. Gbogbo ayé ló mọ̀ yẹn. Ẹ́
Ó dà, ẹ ṣe bàbá wa, ká tún gbé kọ̀lẹ̀ lómi.
Má ò purọ́ yẹn, má ò purọ́ tó tí mú ẹ dàbí mú ẹlẹ́dẹ̀ yẹn. Ó wá ṣiṣẹ́ ní tìjọ́ yẹn, ó sọ pé ẹ kán fún òun ní kinní kan, òun máa make sure pé àwọn èèyàn tó pè kán tó lọ kó àwọn tó wà ní Nàìjà yẹn, òun máa fish ẹni yẹn out. Up till now, àgbọ̀n kankan mọ́. Onírọ́ ni gbogbo àwọn people wọ̀nyẹn mẹ́. Wọ́n kàn ń deceive àwọn èèyàn ní CDS yẹn. Wọ́n kàn former CDS, wọ́n kàn ń deceive àwọn èèyàn ni.
Ó dà.
Wọ́n dẹ̀ ń pa ọmọ Yorùbá lójoojúmọ́.
Ẹ ṣe bàbá wa, ká tún gbé kọ̀lẹ̀ lómi. Mo kọ́rọ̀ yìí ka iná ilé sọ̀rọ̀ di next year. Ká tún gbé kọ̀lẹ̀ lómi. Ẹ ṣe bàbá wa.
Ẹ wo ọmọ Yorùbá tó ń fìbọn tì lórí. Ẹ wo bọ́n ṣe ń ná máa civil defence yẹn. Ẹ wo bọ́n ṣe ń ṣe máa yẹn, ọmọ Yorùbá tó lọ síbi iṣẹ́ tó ń padà bọ̀ nílé.
Mo rí fídíò yẹn tó dájọ́ kò.
Ẹ̀yin náà wo orú nǹkan bẹ́ẹ̀ náà.
Tó wọ singlet nìkan.
Ẹ̀yin náà wo orú nǹkan bẹ́ẹ̀ náà.
Wọ́n á tí wọ́n bá délé, kò lè gbádùn ara ẹ̀ wọ́n
Tó bá délé, ṣé wọ́n ti fi ilẹ̀ ní ṣèbó sì wà lákàtà wọn?
Ẹ tó bá padà délé náà, tó bá padà délé, máa yẹn ò lè gbádùn.
Tọ́nà yẹn tó bá ẹ̀yìn tó bá bọ́nú ẹ̀. Ẹ̀yin náà wo bọ́n ṣe ń kó gíbò náà.
Ah, ah, àgbàlagbà wọ́n nà máa yẹn bí.
Ṣé nǹkan báyìí ṣó normal? Torí Ọlọ́run, ṣó normal nínú Èkìtì ńbẹ̀ yẹn? Àwọn ọmọ Yorùbá dẹ̀ dákẹ́.
Àwọn tí wọ́n kó lẹ́kìtì ní last week, ẹni tó gbowó, àwọn méjì tó ń gbowó lọ, tó ń gbé 10 million lọ ní ìjẹta, wọ́n ti mú àwọn náà. Àwọn tó gbé ransom lọ, wọ́n tún mú àwọn náà kalẹ̀.
Àsọkẹ́ má ṣèjọba Nàìjíríà bọ̀, ẹ dá sí wa, ẹ ro tiwa mọ́ ti yín, ẹ dá sí wa, ẹ má fi wá sílẹ̀ fáwọn àdúgbò àtọ́jà ara wa gbé.
Ó dà bàbá wa, ayé ká tún gbé kọ̀lẹ̀ lómi. Ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé sà. Bàbá yìí wọ́n máa sọ̀rọ̀ di next year. I'm fine, I'm fine, thank you, thank you, thank you, thank you, thank you. Ọ̀yá ìṣe bí Yorùbá wí ṣe wà okay ṣá, mo wà okay, mo wà okay, it happens.
Ẹ pé ètò jáde. Ẹ wò ó, torí mo ṣe tẹ̀ wá ní òtútù o, tètè ṣe pápápá dé ní O.
Ẹ má bínú.
Ẹ pé ètò.
Ẹ má bínú. Ètò ni, ẹ pẹ̀lẹ́.
Ẹ mò ń gbọ́ tí màmí kan tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Natasha. Ah, tọ́nà bá lè ṣe irú kan yẹn kó wáyé Nàìjíríà, kọ́ ló ń gbógo fún Natasha. Ẹ ó dàbí pé a ti máa padà sí ayé ìgbà àwọn bàbá Awólọ́wọ̀ ni.
Natasha yẹn, obìnrin gidi ni.
Obìnrin ṣe wá rí àwọn gómìnà kan náà tó wá ń gbégbèsè tó jẹ́ pé ó yẹ kójú máa ti àwọn gómìnà wa tó jẹ́ àwọn Yorùbá ni nílẹ̀ Ìgbò. Ẹ bá rí tí gómìnà yẹn ń ṣe, ó bẹ̀rẹ̀ sí ní ra machine.
Gómìnà bo? Gómìnà bo?
Mi mọ gómìnà ìlú yẹn, ọmọ àfin yẹn nínú péjì yẹn mo ti rí. So Mr Bobby náà ti wá gbénu program lánàá tó ti yé yín, tó yé yín. Machine tuntun, àwọn machine ọ̀kadà yẹn tuntun, àwọn márúwá tuntun. Mo ti wá mọ nǹkan tó fi kó sínú páálí tó ti jẹ́ tuntun. tuntun tuntun.
Ok, Governor Oti.
Tẹ́ bá rí bẹ́rù ẹ mi ṣáà mọ̀ pé náà gómìnà yẹn ní ilẹ̀ Ìgbò yẹn ni. Bẹ́rù ṣe pọ̀ tó, mi rẹ́ tó dùnú lọ́nbẹ̀ yẹn nígbà tí mo wò nǹkan yẹn.
Ẹ kò ẹhùn senator kan náà fún wọn ní kinní ní Kwara State náà, ó fún wọn ní tablet, so wọ́n dẹ̀ take picture. Lẹ́yìn tán take picture tán, àwọn èèyàn sọ pé wọ́n ti gba tablet lọ́wọ́ àwọn.
Ah, okay now. Tẹ́ bá rí bẹ́rù ṣe pọ̀ Bẹ́rù ṣe pọ̀ tó, mi ì rí àwọn nǹkan tí wọn ò gbà lọ́nbẹ̀ yẹn.
Ó fún wọn ní tab. Àwọn ọmọ yunifásitì.
Ah, Tọ́lọ́n bá lè gbógo fún Natasha, kó tẹ̀ dìde pé yes, òun tẹ̀ fẹ́ dé lórí yẹn.
President, ó dà, mo ti gbọ́. Ìyá Ọ̀yọ́ bá gbọ́ sókè.
Bí Tó ṣe máa yà tẹ̀lé.
Ìyá Ọ̀yọ́ gbọ́ sókè.
Bí ṣe máa yà tẹ̀lé, ó kọjá bẹ́ẹ̀ o.
Ìyá Ọ̀yọ́ ṣe wà ń bẹ̀, ó dà, ẹ ṣe gan. Ó lóun fẹ́ di governor gan, ti fẹ́ gbẹ̀mí ẹ̀ dànù. Ẹ ṣeun.
Yorùbá yẹyì, Yorùbá wuyì, Yorùbá dùn lédè, Yorùbá dùn lásà.
Ẹ ṣe, mo dúpẹ́, ìyá mi, ẹ ní dààmú. Àṣẹ wà.
Wàhálà ò ní bá yín lágbára lọ Elédùmarè.
Àṣẹ.
Ogun ti sẹ́kọ̀dẹ̀ lè gbérí mọ́.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó nílẹ̀ Yorùbá náà, wọn ò ní fi yín dára bú, wọn ò ní fi yín dára ẹ̀kún.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Bẹ́ẹ̀ ni wọn ò ní jẹ́ kí ayé orí yín mú.
Àṣẹ, àṣẹ.
Torí èmi máa ń sọ kinní kan pé àwọn tó bí wa ilẹ̀ gangan ń rí wa. Because kò sẹ́ni tán forí rẹ̀ sọ ilẹ̀ yìí. Nígbà tó bá ti jẹ́ pé ẹni tó bí wa Nàìjíríà yìí ni, ilẹ̀ Yorùbá yìí ni, dandan ni kí ilẹ̀ yẹn ó máa ṣalátìlẹ́yìn fún yàn.
Àṣẹ.
Ilẹ̀ yẹn ó ṣalátìlẹ́yìn fún yín.
Àṣẹ.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí.
Ìyá Ọ̀yọ́, 3 minutes.
Gbogbo èyí tẹ̀ ń ṣe yìí, òkè fọ́jọ́ iwájú ni, kí gbogbo ẹ̀ ó lè padà bọ́ sí bó ṣe yẹ kó rí. Ká lè sùn, ká lè fojú lé irun, ká lè sùn, ká lè mọ́ tilẹ̀kùn, ká sì sùn láyọ̀. Nísìnyí, à ń tilẹ̀kùn, à ń ti géètì, à ń ti géètì ẹ́stéètì, síbẹ̀ kò sẹ́ni ó lè sùn. Ọ̀tọ̀ ni tá a ní kòkó bó wọ́n bọ̀, ọ̀tọ̀ ni tí a ń bọ̀. A ní ẹ ti olóyè Sunday Igboho lẹ́yìn kó fi bá wa jagun àjàyè. Síbẹ̀ ẹ̀yin tẹ́ yà síbi tẹ́ yà sí, ẹ̀ ń yà bẹ́ẹ̀ torí pọ́ máa lé Yorùbá lẹ́yìn ni. Ṣùgbọ́n síbẹ̀ náà, àwọn tó jólódodo wọ́n ń fọkàn bá olóyè Sunday Igboho lọ. Tèmi sì mọ̀ pé ibi rere lọ̀rọ̀ Yorùbá ó já sí.
Àṣẹ.
Á rí gbà. Wọ́n ní bí iná bá ń jó ní oko mọ̀jàlá ni ó délé ròyìn lé.
Yóò délé Lọ́rùn, bẹ́ẹ̀.
Bí nǹkan ṣe ń rí, a rí i pé ó ti fẹ́ fọhùn rere, kò dẹ̀ ní padà yí sábúrú.
Àṣẹ.
Bá a ti fẹ́ rí ní ó rí, yóò sì sojú èmi àti yín.
Àṣẹ.
Yorùbá wuyì.
Ìyá mi.
Tẹ́ ẹ bá fẹ́ ṣe fún mi lórí
Olóyè Sunday Igboho nìkan ni ò lè gbàbọ̀dè fún wa lọ́wọ́ sí i, nítorí pé wọ́n nífẹ̀ẹ́ bàbá wọn, wọ́n nífẹ̀ẹ́ ìlú bàbá wọn, dẹ̀ nífẹ̀ẹ́ ìlú ìyá wọn. Àwọn yẹn náà lè dúró tì wá, náà lè pọ́n wọn lé, là lè fẹ̀mí tì pé ẹnì yìí
But nísìnyìí, àwọn èèyàn ti rí olóyè Sunday Igboho tí wọ́n ń sọ̀rọ̀ nípa Tinubu.
No, olóyè Sunday Igboho gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ n sọ kankan fún yín mà. Ṣe rí olóṣèlú sọ̀rọ̀ bá, wọ́n sọ̀rọ̀ bá dà nǹkan pọ̀ o. Ìjọba Tinubu, ìjọba ni o. Kò sí anybody tó lè win ìjọba o. It's better ní pé kó wulẹ̀ support olóyè ṣe Tinubu náà, ẹbí Tinubu náà ò dé. Ẹmu Tinubu òde, Tinubu náà wọ́n náà dẹ̀ ń wá àwọn tó lè gbọ́kànlé lọ́jọ́ iwájú. Òun ló jẹ́ kí wọ́n dúró pẹ̀lú olóyè Sunday Igboho wípé ta làwọn lè fẹ̀yìntì, ta lakọni táwọn lè fẹ̀yìntì, ta lakọni tó lè dà wọ́n. Òun ló jẹ́ kó dúró bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho dẹ̀ jáde tán pé ẹ̀yìn bàbá Tinubu lòún wà. Kí lè ní rísì tó fi tí olóyè Sunday Igboho fi sọ bẹ́ẹ̀? Yorùbá ni wọ́n. Nítorí pé tí bàbá yẹn ò bá wọlé, wọ́n máa pín Nàìjíríà. Tí bàbá yẹn bá wọlé, tó bá wọlé, tó bá máa lo 3 years, ẹ máa pín Nàìjíríà. Ẹ lọ kọ sílẹ̀. Orí bàbá yẹn Nàìjíríà ti máa pín, kò ní sí president míì mọ́. Orí bàbá yẹn president ní Nàìjíríà ti máa pín, kò ní sí president míì mọ́. Ẹ lọ kọ sílẹ̀.
Torí ọwọ́ táwọn Fúlàní tiẹ̀ wá ń gbé tiẹ̀ wá ti lágbára, tó wá ń sọ̀rọ̀ ikú ikú ní gbangba, wọn tiẹ̀ fi bò mọ́.
Àwọn táwọn Fúlàní ń gbé sí yìí, wọ́n fẹ́ jẹ́ pé àwọn làwọn ní country, àwọn làwọn ní gbogbo ilẹ̀, wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀. Táwọn bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ti nítorí àwọn àgbààgbà wa, àwọn bàbá ládọ̀, àwọn náà ń plan lábẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n gbọ́dọ̀, àwọn ọba wa ò gbọ́dọ̀ gbé sójú. Òun ló ṣe dá kí gbogbo àwọn ọba wa kí wọ́n unite pọ̀.
Tí gbogbo wọn bá unite pọ̀, á ní níṣòro. Àwọn bá wá, wọn ò lè sọ̀rọ̀ sókè. Wọn ò lè sọ̀rọ̀ sókè. Silent náà làwọn náà lè ṣe nítorí olórí ni wọ́n. Wọ́n kàn náà wọn kan láti máa bá sọ̀rọ̀ lábẹ́lẹ̀ pé ẹ̀yin ọmọ mi, ibi ìbànú ní kẹgbà bẹ̀tẹ̀ bọ́ sọ pọ́wọ́ wá wà bẹ́ẹ̀ o. Wọ́n dẹ̀ máa feed wọn, wọ́n máa náwó fún wọn lábẹ́lẹ̀, wọ́n máa náwó fún wọn lábẹ́lẹ̀, gbogbo ẹ̀ dẹ̀ máa lọ. Nítorí tó bá sọ pé táwọn ọba wa bá sọ̀rọ̀, wọ́n wá gbé wọn. Wọn ò nídìí, àwọn ọba wa ò nídìí àti sọ̀rọ̀, àwọn olórí wọn ò nídìí àti sọ̀rọ̀ kankan máa ṣe bẹ́ẹ̀. Irú bàbá Ládọjà, wọ́n jọ wà nínú òṣèlú ni, kò sí nǹkan tó lè fi bàbá Ládọjà ṣe.
Ah, àpọ́nlé òkúta.
Ẹ̀hẹ́, wọ́n ti jọ ṣòṣèlú, ó ti jọ mọ́ra wọn, òǹkàlùkù ti mọ́ra wọn kí bàbá tó jẹ ọba. Ẹni tó bá ti ṣòṣèlú, kó jẹ gómìnà, tó jẹ gbogbo àṣẹ ti wà lẹ́nu ẹ̀, kò sí nǹkan tó tún lè wò mọ́. Bàbá ti di tọ́ọ̀gì.
Ah, daddy wa.
Bàbá Ládọjà ti di tọ́ọ̀gì. Ok, bàbá Ládọjà, tẹ bá wo bàbá, tẹ bá wo bàbá, tẹ bá wo bàbá dáadáa, bàbá ò kí ń dress bí olówó.
It's so simple.
No, bàbá dress bí tọ́ọ̀gì ni, ìgbẹ́ nǹkan tó bá máa já sí kó já sí. Nítorí bẹ́ẹ̀, bàbá ń fàájà mọ́ everybody lọ́wọ́.
Call from
Kò ṣeé pamọ́, kò sí kankan tó lè fi ṣe. It's better ní pé káwọn fi ilẹ̀ kó bàbá ti di ẹbọra, kó máa bọ bàbá ni. Kò sí
So bí Sunday Igboho ṣe lọ sí ọ̀dọ̀ Tinubu yìí nísìn, ẹ̀yin support ẹ̀?
Bí Sunday Igboho ṣe lọ sọ́dọ̀ Tinubu, mo support. Bí olóyè Sunday Igboho ṣe lọ gan, kò sẹ́yìn bàbá Ládọjà.
But PDP ní Ládọjà náà, PDP làwọn.
Ṣé ẹ rí gbogbo wọn, wọn ṣe òṣèlú kan o. Gbogbo kan sọ PDP ní APC ní wáì tí mo fẹ́ jẹ́ sí kankan báyìí lẹ́nu sà.
Ẹ já wa.
Wáì Akíndé ṣe wà yẹn, ó ń padà s'Accord. Accord padà máa ṣiṣẹ́ fún Tinubu.
Wọ́n fàájà finally.
Ṣé ti gbọ́?
A gbọ́.
Adeleke.
Ẹni sọ, èmi ò gbọ́ o. Ẹgbọ́n ṣẹgbọ́n tó sọ ń bẹ̀ yẹn, èmi ò gbọ́ o. Ẹni Mákindé ṣe kí ni?
Mákindé ti ń padà lọ s'Accord.
Accord, ok, à ń gbọ́ yín.
Accord máa padà ṣiṣẹ́ fún Tinubu.
Kì í ṣ'Accord ní àwọn àdágún irú Tinubu, irú ọmọ wọn wà ní Tinubu báyìí torí ọlọ́ ọmọ àdágún. Ẹ bá wà àbí Accord làwọn Fúlàní wà?
Irọ́, Accord ní bàbá Ládọjà.
Accord ní Ládọjà, kò ṣe PDP ní wọ́n ni.
Bàbá Ládọjà ò ṣe PDP, ó ti d'Accord tipẹ́. Nígbà tí PDP ti fọwọ́ rú, Tinubu ló ní pé kí Adeleke cross lọ sí Accord.
Ó ti lẹ́tì kẹ báyìí.
Olójà kì í fún yín lọ́wọ́lọ́wọ́. Olóní kí Adeleke cross lọ sí Accord nítorí pé àwọn ẹgbẹ́ APC wọn ò fẹ́ Adeleke. Adeleke ló dé máa padà wọlé. Accord ló máa padà ní Ìbàdàn.
So Accord máa wá ṣiṣẹ́ fún Tinubu.
Lọ́sí yé yí bẹ́yẹn. Accord wá ṣiṣẹ́ fún Tinubu.
Ẹ jọ, ibo la ti rí Tinubu nílẹ̀ Yorùbá náà? Ibo la ti pàdé ẹ̀?
Kò ṣe rí.
Irú ọmọ wo ni Tinubu yìí pa?
Ṣé rí Tinubu yẹn náà, òun náà fẹ́ dà wá tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Nínú gbogbo nǹkan tó rí nílẹ̀, kò sọ́nà tó fẹ́ gbà mọ́ ju pé kó tẹ̀lé wa lọ, nítorí pé ó ti mọ̀ pé kò sí nǹkan kan tó tún fẹ́ lé mọ́ ju pé kó tẹ̀lé wa lọ, nítorí pé 10 minutes tó kù fún bàbá Tinubu yìí, tó bá tẹ̀lé àwọn Haúsá, èpè làwọn náà máa gbèsè láàsì.
Kò ní rí lébọ̀ sí.
Kò ní nílé padà bọ̀ sí. Ọ̀rọ̀ wọn wá dàbí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Bí bàbá Ọbásanjọ́ bá ṣe gba yìí tó, bàbá Ọbásanjọ́ wọn padà wá tẹ́ ni. Nítorí pé bẹ́ẹ̀ tẹ́ bá wò ó sí Àwọn èèyàn
mi lọ́wọ́. Wọ́n ti gba ṣóò lọ́wọ́ mi. À ń gbọ́ yín sà.
Lórí tí Sunday Igboho, àwọn èèyàn ti wá fẹ́ràn bàbá, àwọn èèyàn ti wá fẹ́ràn bàbá Olódòdẹ. Ẹni tí ò fẹ́ràn bàbá Olódòdẹ tẹ́lẹ̀, èmi tẹ́ ẹ wo yìí, number one ní mi ò like Tinubu síbi àti bíbá yìí tàbí nítorí títà olóyè Sunday Igboho, mo wá like Tinubu nítorí ẹyọ kan tó ṣe yẹn.
Ẹni sùn, ẹni tó bá wọlé tí ò bá mi ta máa gbé yín wálẹ̀ ni mo ní rojọ́.
Nítorí pé ó di dandan lọ́wọ́lọ́wọ́ sí yìí ẹni.
Ó ti da ayẹyẹ, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹni mélòó ni bí wọ́n ṣe lọ ń kí Ìgbòho yẹn, ẹni mélòó ni wọ́n ṣe bẹ́ẹ̀ lọ kí nílẹ̀ Yorùbá látijọ́ tẹ̀yìn fi gbọ́njú?
Mi tí rí, mi tí rí.
Bá a ṣe ń lọ làwọn ẹ tún wo àrà tí àwọn oníṣẹ̀ṣe lọ dá ń bẹ̀ tó lóyè òdẹ ló sú òun. Tó bá jẹ́ lòmíì ni yóò gara ní pé ah, kí ló dé?
Àdé mi ṣe èmi ò mọ bí mo ti pàdé, tí a ti pàdé Sunday Igboho yẹn gan, mi mọ̀ tí a ti pàdé ẹ̀ ńlẹ̀ Yorùbá, mi ò mọ̀.
Kì í ṣe pé mo rí bí bó ṣe wà yìí, mi ì rírí láyé mi.
Ṣùgbọ́n fẹ́ yẹn wà
Bọ́lọ́n bá dẹ̀ kádàrá pé mo sì máa rí, àá padà rí. Mo dẹ̀ lè má rí títí tá a máa fi ṣíwọ́ iṣẹ́.
A máa padà rí tá bá ti gbalẹ̀ wa.
Àwa ń fọkàn bá lọ. Àwa ń fọkàn bá lọ. Kọ́lọ́run Elédùmarè kó jẹ́ kó pẹ́ fún wa.
Àṣẹ. Ìyá mi Tolú, ẹ máa ready.
Ẹni tó bá dorí sọ Ìgbòho ṣá, ẹni tó bá dorí sọ Ìgbòho ṣá, wọ́n ní bọ́mọdé bá sáré sapá apá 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 máa pa ni.
Àṣẹ.
Ẹni tó bá ní ti Ìgbòho ṣá lòún dẹ̀ máa rí gbèsè, kò ní rí bá ti ṣe, kò ní rọ́nà gbígbà.
Àṣẹ.
Torí kò ní kí tẹnìkan má dà.
Ó ti Ó ti ń lélẹ̀ pè lọ.
Ṣé wá rí bàbá wa Ládọjà yẹn, ìyẹn máa pẹ́ lórí oyè yẹn.
Wà.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí mo ti kọ́ níjọ́ yẹn pé Ládọjà wàá jáyé ẹ pẹ́ o, ẹni bá ní o má jáyé kò nílò gbà Ládọjà o.
Ládọjà o, wàá jáyé ẹ pẹ́.
Wàá jáyé ẹ pẹ́, ó máa jáyé yẹn pẹ́ ni.
Wà.
Torí Ìbàdàn ló máa ń.